Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Mo mà ṣe àdúpẹ́.
Oníbodè.
Mo fẹ́ kógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn jà wá o.
Oníbodè.
Wọ́n bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójú ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Pé lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́ péré. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ, ìtàn yàtọ̀ sáà lọ, ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀gbà tọ́gẹ̀dẹ̀ jọ rókò tí pàǹsẹ́kẹ́ pariwo ẹ̀bọ bẹ́tù ìbọn ò bá gbà á dájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba lóyè lóyè orí adé ọ̀run lẹ̀kẹ̀ gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas wọ́n báṣẹ́ lọ ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹ́ta lójú wọn mọ́ fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀ Ọlọ́run lọ́rán ọ kì í ṣe èèyàn rárá. Láàjì Abbas tiwa ó yá mọ́ kòdòdó kòdòdó sílé onídodo kó o módò délé onídodo kó o ra dòdò padà wá wá fọlódó. Wọ́n ṣe bọ́lódò níbèrè iye odó tó todó fónídodo àtodó àti dòdò wọ́n ń bẹ nílé onídòdó nídò. Akíkanjú ọmọlúàbí dé òdodo tán lẹ́ẹ̀ máa ń gbọ́.
Flag wa lọ, ó ti dé lálẹ́. Mo rò pé ká tún máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, akíkanjú ọmọlúàbí, oníbodè ilẹ̀ òòtù, oníbodè ilẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ Odùduwà. Ká tún máa kíra wa kú àbọ̀. Bí a ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa pín ètò yìí, ẹ sì máa bá wa share ẹ̀, kó máa ta kálé, kó máa ta ká oko. Torí pé ètò yìí, ètò gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé ni. Ẹni yìí tí ń pè mí gan látàárọ̀ tí ò sí. Ẹ kú alẹ́ o. Ẹ pè mí padà, mo wà lórí ètò. Ká máa kí wa kú àbọ̀ lọ́kùnrin wa àti ní obìnrin wa sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá lẹ́ẹ̀kan sí i.
Ká máa kí wa kú àbọ̀ lẹ́ẹ̀kan sí i. A ní bínú ńgbà tá a bẹ̀rẹ̀ bójú òpó òun ṣe ń ṣe, àá bá wa máa faradà bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, àgbà wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, àtàwa tí à ń fi ọkàn bá wa lọ, àtàwa tá à ń wo gbogbo bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe ń rí lọ́tùn lósì. Mo dúpẹ́ fún bí a ṣe ń fi ọkàn tẹ̀lé wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lásìkò tiwa. Kò bàjẹ́ lórí Olúgbọ́n, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, kò bàjẹ́ lórí Ọwá Ọ̀ràngún Àga, kò ní bàjẹ́ ní orí tiwa náà. Tí a bá gbàgbé, ní àná la sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Baruten Local Government ní ìpínlẹ̀ Kwara. Ní ìpínlẹ̀ Kwara, àwọn Bàrùbá, àwọn náà ní local government ní ìpínlẹ̀ Kwara. Lára àwọn Bàrùbá tó bá orílẹ̀-èdè olómìnira Benin Republic ló ń bẹ. Àwọn kan wà ní ìpínlẹ̀ Kwara. Àwọn ní local government wọn náà ni wọ́n pè ní Baruten. A sọ fún wa bí àwọn ìjà èdè àìyedè ṣe ń wáyé nígbà tí ẹni tó jẹ́ ààrẹ fún ọmọ Yorùbá ní Baruten Local Government, Nafiu Àmùdá, eléyìí tó sọ ọ̀rọ̀ àsọjánu sí àwọn èèyàn Ìbàrùbá. Lóòótọ́, tá a bá gbọ́ audio ọ̀rọ̀ tí Nafiu sọ, ọ̀rọ̀ ká ẹ̀ ń bá ló jó ńlá káyè, ọ̀rọ̀ kan ni ó ti máa bọ̀ kó tó di pé ọ̀rọ̀ débẹ̀. Ọ̀rọ̀ kan ni ó ti máa bọ̀ kó tó di pé ọ̀rọ̀ débẹ̀. Ṣùgbọ́n lóòótọ́, Ọlọ́run wò ṣe ọ̀dá wùwà fọmọ Ádámọ̀ ká má sọ̀rọ̀ ju ẹnu lọ. Yálà o, ọ̀rọ̀ tí ń bọ̀, ọ̀rọ̀ tí ìbámọ́ tiẹ̀ náà ní gbogbo ayé gbé, tí gbogbo ayé sì gbọ́. Ṣé wọ́n tó ń flag wa ni? Nígbà tí ọ̀rọ̀ yìí jáde láti sọ wípé gbogbo ètò okòòwò ilẹ̀ Baruten Local Government, ọwọ́ àwa Yorùbá ló wà, pé àwọn ọmọ onílùú ṣé kí ni iṣẹ́, kí ni wọ́n ń ṣe, sójú kí wọ́n dá oko lọ ni, kí ni wọ́n mọ̀? Tí àwọn tó jẹ́ emir wọ́n sì gbọ́, àwọn ọmọ ìlú náà gbọ́, wọ́n pe àwọn tó jẹ́ ìgbìmọ̀ àwọn ọmọ Yorùbá tí ń bẹ ńbẹ̀, gbogbo náà pé àwọn náà inú àwọn ò dùn sí tó sọ yìí, àwọn korò ojú sí i. Nígbà tó dẹ̀ sọ bẹ́ẹ̀ pé ọ̀dà o, ẹni tó sọ̀rọ̀ yìí kó fi ìlú lẹ̀ fáwọn. Àkọ́kọ́ nínú òfin, ọba kan ò lágbára rẹ̀, kódà nílẹ̀ Yorùbá, ọba kan ò lágbára pé kọ́kọ́ pàṣẹ ọ̀yà lágbájá fìlú lẹ̀ o. Torí pé nínú constitution, àfi tá a bá yí pa bá yí constitution wa padà lọ́la, tó bá ṣe pé ará òkè ọya kan àbára ilẹ̀ Ìgbò náà ló bá ṣẹlẹ̀ sí, òfin tí wọ́n kọ́kọ́ sọ náà ni pé nínú constitution Nàìjíríà o, òun kálukú lè gbé níbi tó bá wù. Ìní Yíbò fi ń ralẹ̀ tí ń kọ́lé sọ́dọ̀ tiwa, táwọn ò tó bẹ̀ ká ralẹ̀ lọ́dọ̀ tiwọn débi pákọ̀lé bẹ̀. Torí àwọn ò tiẹ̀ nílẹ̀, àwa ní nǹkan tiwa láàmú bá ṣe lè dáàbò bò. Wọ́n ní kó fi ìlú lẹ̀ fáwọn, ẹni sì kúrò nílùú. Gẹ́gẹ́ bí tá a gbọ́ gan, àwọn èèyàn ní pé bẹ́ẹ̀ wọ́n bí sí ibẹ̀ lọ́kọ́lé sí ibẹ̀ náà ló ti níyàwó. Lẹ́yìn èèyàn, ó di pé ẹ tẹ́ bá fẹ́ lọ oko, àwọn ọjà tẹ́ ẹ̀ ń tà, tẹ́ bá fẹ́ lọ, ẹ má wọnú oko mọ́. Àwọn ọmọ wa, àwọn ni wọ́n máa bá yín lọ sínú oko. Àwọn ọmọ wa, àwọn ni wọ́n máa bá yín lọ sínú oko. Ẹ fẹ́ ra èlùbọ́ ni, ẹ fẹ́ rẹ̀gẹ́, ẹ fẹ́ ra gbá ni, à bó lè bó wọ́n ti ń ṣèyún lórílẹ̀‐èdè yìí. Tẹ́ bá wá gbé owó lọ ńkọ́, ta la fẹ́ mú? Débi wípé kò ní lè wọ o. Àwọn ọmọ tí yín náà ń bẹ nílẹ̀ Yorùbá káàkiri, ṣé flag ni àbí network? Kò ní lè wọ̀. Àwọn ọmọ tí yín náà wà nílẹ̀ Yorùbá káàkiri tí ò sẹ́ni tó ń fún okùn mọ́ wọn lọ́rùn tí wọ́n ń ṣiṣẹ́ wọn. Eléyìí ni wọ́n ń gbà. Wọ́n kọ lé ìwé sílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kwara. Wọ́n kọ ìwé káàkiri, commissioner of police, ẹ gbà wá o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ làwa ti wá o, a sì ń ṣòwò, àwọn ọmọ òkè Ògùn ni o, à ń ṣòwò ń bí o, ẹnìkan ló ṣẹ̀ nínú wa o. Wọ́n ní gbogbo wa la dáràn. Ẹni tó sì ṣẹ̀, ẹ ti ṣe òfin, ẹni kó kú òòlù léyìí tó tiẹ̀ lòdì sófin gan. Tó bá ṣẹ̀, Ìjọba ló lè jẹ́ níyà. Òfin orílẹ̀-èdè Nàìjíríà ò pàṣẹ fún yàn pé kó kúrò nílùú kan, torí pé nínú ẹ̀tọ́ gbígbébi tó bá wúyàn, ẹ̀tọ́ rírìn káàkiri ń bẹ. Níwọ̀n ìgbà tíjọba ò bá ti jù yàn sẹ́wọ̀n, ó lẹ́tọ̀ọ́ àti gbébi tó bá wù. Débi wípé wọ́n wá nígbà wọ́n ṣe léyìí sọ pé táwọn ọba pariwo ta kí gbogbo ayé ọgbà gbà wọ́n ti ń lérí pé tó gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ fìlú lẹ̀ ní o, tẹ́ ẹ bá ti tẹ̀lé àṣẹ àwọn. Wọ́n bá gbanú ìwé ìròyìn lọ. Ààrẹ gbà wá o, ní táwọn bàrùbá bàrùbá ń wí ní o nípínlẹ̀ Kwara o. Ìwé ìròyìn gbé nígbà tí wọ́n pe ìpàdé, wọ́n tó pe ìpàdé mi. Ìpàdé àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pè, ẹni tó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kwara, speaker, ó wà ńbẹ̀ nínú ìpàdé àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pè, tí gbogbo àwọn ọlọ́pàá wá, àwọn local government chairman àwọn náà wà ńbẹ̀, àwọn emir àwọn mẹ́rin àwọn náà wà ńbẹ̀. Tó gbé wọ́n bínú tán lórí tí ọ̀rọ̀ tí Nafiu Àmùdá tó sọ. Tí Nafiu Àmùdá bá sọ̀rọ̀, tá a bá wo ẹgbẹ́ ọmọ Yorùbá tí ń bẹ ní ìpínlẹ̀ ìjọba ìbílẹ̀ Baruten, a rí i pé tá a bá wo ilé ẹgbẹ́ wọn gan, kò lè gba gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín bẹ ń bẹ gan tí wọn ò bá wọn ṣẹgbẹ́. Ọ̀dà o. Nígbà tí wàá sọ̀hún tí gbogbo ayé ti gbọ́hùn, àfi kẹ́ ẹ fìlú lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlu àwọn Yorùbá ní ìpínlẹ̀ Kwara, ní Baruten local government. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlu àwọn Yorùbá tó wá láti Òkè Ògùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlù wọ́n tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn Yorùbá míì bẹ́ńbẹ́ o, tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Kwara o, wọ́n bẹ́ńbẹ́ o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlù wọ́n débi yí pé àwọn fídíò ìkọlù yìí ti pọ̀ jù. Gbogbo ẹ̀ náà ló sì ti dé ọwọ́ iléeṣẹ́ ológun, iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀dọ̀ àwọn DSS, ọ̀dọ̀ àwọn SS, civil defence, ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Kwara, iléeṣẹ́ ààrẹ, gbogbo ẹ̀ náà ló ti débẹ̀. Torí fídíò yẹn pọ̀, gbogbo nǹkan tí wọ́n bàjẹ́ pọ̀, wọ́n ń ṣàwọn èèyàn léṣe, wọ́n ń ṣàwọn èèyàn ládàá, gbogbo wọn bà àwọn nǹkan àwọn èèyàn wa jẹ́ gan-an. Àwa ṣètò lánàá, ntọ́pọ̀lọpọ̀ ẹlòmíì tọrọ ilẹ̀ Yorùbá òye tí wọ́n expect ni pé ká wá máa ṣètò, ká wá máa ṣe bí dìdìrìn. Irọ́ o. Àsìkò téèyàn ń gbé ẹ̀wù ogun wọ̀ rèé, torí wípé wọ́n ń pa Yorùbá, wọ́n ń ba dúkìá Yorùbá jẹ́ lọ́nà àìtọ́. Lórí kíni? Lórí pẹ́nìkan ṣẹ̀. Kì í ṣe pẹ́sùn tẹ́ fi ka àwọn Yorùbá ní ìsinmi pé tó ní tó jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ni pé abára àwọn Yorùbá ni wọ́n ń kidnap èèyàn, ni wọ́n ń jí àwọn èèyàn gbé, ni wọ́n ń lọ káwọn obìnrin móko, ni wọ́n ń pa àwọn èèyàn lóko. Àfi ẹ̀sùn kàn wọ́n. Ẹnìkan sọ̀rọ̀, àwọn Yíbò sọ ohun tó jù bẹ́ẹ̀ lọ sí wa. Kòtàngórá ti sọ̀rọ̀ sáwa Yorùbá, ó ní idiot làwọn bàbá wa, ó láwọn ó lóun lè bá màálùú ìjà kó méré, ó ní Yorùbá ò lè dúró de wúrẹ́. Àtorí ẹ̀ pa àwọn Haúsá, àní wọ́n fìlú lẹ̀ fún wa. Yíbò ń sọ pé àwọn làwọn ní Èkó, ìlú wa, nípa àwọn làwọn ní ọrọ̀ ajé Èkó, àtorí ẹ̀ pa wọ́n. Àmọ́ wàá jó yé wa pé àwa la nílùú, àfihàn wọn ń gbé election. Election sì ti lọ. Àwa sọ pé gbogbo ẹ̀yin Yíbò, ọyẹ ẹ̀fẹ̀kọ́ lẹ̀. Nígbà àwọn Yíbò tí wọ́n ti ń pariwo, tó bá di February, tó bá di January, gbogbo ọmọ Yíbò, àwọn tó wà lẹ́kọ̀ọ́ gan-an, kí làwọn fẹ́ lọ ṣe lábúlé? Wọ́n láwọn ò lọ bẹ́ẹ̀ bá pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fà wọ́n lẹ̀ sẹ́kọ̀ọ́. Bí Yorùbá ṣe rí nù. Nígbà àwọn Yíbò gbèrò, àwa gbọ́ pé tó Yorùbá bẹ̀rẹ̀ sí ní pa Yíbò. Nígbà àwọn Fúlàní tí ń sáwọn èèyàn ládàá, tí wọ́n ń pa àwọn èèyàn sínú oko, à ń pariwo náà ni wọ́n fi màálùú jẹko nílẹ̀ Yorùbá, àrífín ńlá. Àyàfi ìgbà tí wọ́n gbèrò ní ilẹ̀ Ìbàràpá tó fọmọ́ wọn lọ́wọ́. Ọ̀sán kan òru kan, wọ́n wọ ìlú, wọ́n sọ ààfin ọba náà nílẹ̀ Yorùbá yìí náà ni. Irú tó wá ṣẹlẹ̀, ẹ wá ń retí kémi oníbodè Kí n wá máa ṣe bíi dìdìrìn, kí nítorí wípé àǹfà àlàáfíà, àlàáfíà wo là ń fẹ́ tí ń pa àwọn èèyàn, tí ń ba dúkìá àwọn èèyàn wa jẹ́? Àlàáfíà wo là ń fẹ́? Àfàlàáfíà àwọn ò sì ní tanra wa. Bẹ́ẹ̀ bá ń tanra yín, èmi ò ní tàn yín pé àfàlàáfíà. Tá a bá ń fàlàáfíà, tí nǹkan bá dé arìnrìn àlàáfíà pé bóun ló ṣe jẹ́, tí wàhálà bá ń ṣẹlẹ̀, àwa Yorùbá, àwa èé bínú tán, àìbínú tán. Ẹ ń bá fàlàáfíà yóò rìnrìn àlàáfíà, yóò sọ̀rọ̀ àlàáfíà. Ẹ̀ ń kó kùmọ̀, ẹ̀ ń kọ̀dá, ẹ̀ ń ba dúkìá àwọn èèyàn wa jẹ́, ẹ̀ ń dáná sun, ẹ̀ ń gbé wọn lówó, ẹ̀ ń sá wọn ládàá, ẹ̀ ń pa àwọn èèyàn, ẹ̀ ń lọ ń ká wọn, ẹ̀ lọ ń dá wọn lọ́nà. Ẹ̀ sì láǹfà àlàáfíà. Àlàáfíà wo là ń fẹ́? Àfàlàáfíà. Kémi náà wá jókòó kí n wá máa ṣe bíi dìdìrín. Ẹ̀yin àwa Yorùbá á máa ṣe sùúrù, àwa náà ní lọ́wọ́ lásìkò tí ẹ ń pa àwọn èèyàn wa. Sọ̀rọ̀sọ̀rọ̀ tí bá ń sọrú ẹ̀, ẹ mú lọ bí tí wọ́n ti ń yẹ ọpọlọ rẹ̀ wò pé ṣé kìí ṣe pé ọ̀sá níbi tí wọ́n ti ń tọ́jú rẹ̀. Àsìkò gbé Yorùbá ẹ, àwọn ọmọ wa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ̀bi, wọ́n jàre kọ́ la wà yìí. Àsìkò ipe ká kìlọ̀ fún wọn. Àwọn bàrùbá ń bẹ nípínlẹ̀ Èkó rẹpẹtẹ, wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ rẹpẹtẹ. Táwa náà bá sì fẹ́ retaliate, àmọ́ bá ṣe retaliate, torí títí di alẹ́ yìí làwọn èèyàn sì tún ń pè mí wípé àwọn ará bíi sì tún ń lérí ogun ò, pàápàá àwọn tí àwọn òṣìṣẹ́ aláàbò mú pé tí wọn ò bá fi wọ́n lẹ̀, àwọn ó pa Yorùbá tán. Àwa ń pèlè iṣẹ́ ààrẹ. Àwa Yorùbá ò lè lajúlẹ̀ kẹ́nìkan pa wá. Bẹ́ẹ̀yà kan bá pa Yorùbá, àwa náà pẹ̀yà náà di o. Tó bá ṣe pé ńlẹ́ ni wọ́n wá gbé wa sí, èmi ò yọ sọ o. Ẹ̀yà tí bá ń bá wa gbé lálàáfíà, àwa náà bá a bá gbé lálàáfíà. Yóò a ní tá à ń pè ní self defence o, ìdáàbòbò ara ni. Bí èèyàn bá pa Yorùbá, Yorùbá náà pa ẹ̀yà náà padà o. Torí bá a ṣe ń pariwo ní ẹ wòye ẹ̀mí tó ṣòfò ní Ìgàngàn nínú ìlú nílẹ̀ Yorùbá, táwọn Fúlàní sì jáwọ́ tí wọ́n sì pa wá lọ rẹpẹtẹ. 100% àwọn tó ń kidnap àwọn èèyàn nílẹ̀ Yorùbá, out of 100%, 80% ní ẹsẹ̀ Yorùbá. Láwọn tó ń kidnap àwọn èèyàn nílẹ̀ Yorùbá, tí ń pa àwọn èèyàn, tí ń jí àwọn èèyàn gbé, 80% wọn ní ẹsẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ mú record ẹ̀ wá ní àwọn ilẹ̀ táwọn ọmọ Yorùbá ń gbé. Ṣé flagging ni àbí network? Ẹ dákun, bí mo ṣe wí, ẹ já mú record ẹ̀ wá láwọn ìlú tí àwọn ọmọ Yorùbá ń gbé, tí èsè ilẹ̀ Yorùbá pé tó àwọn tó ń kidnap àwọn èèyàn o, àwọn Yorùbá ni o. Ẹ lè rákọọ́lẹ̀ ẹrú ẹ̀, torí pé kí ni? Ìwà ìjọmọlúàbí wọ́n ti kọ́ àwa, ìwà rere wọ́n ti fi kọ́ àwa, ìwà ká kó èèyàn mọ́ra wọ́n ti fi kọ́ àwa. Ìkó èèyàn mọ́ra wa tá a kó èèyàn mọ́ra, Èkó gba onílé ó gba àlejò, Ìbàdàn gba onílé ó gba àlejò, Ẹ̀gbá ń gbà èèyàn mọ́ra ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ wa nu. Network náà àbí flagging? Àbí àwọn flag ni. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa share ètò yìí. Ẹnìkan ṣe lè ṣẹ̀. Àwa mọ̀ pé wọ́n ń pa Yorùbá nílẹ̀ Yíbò. Àmọ̀ṣẹ́ tẹ́ ń ṣe fún Yorùbá nílẹ̀ Yíbò, gbogbo fídíò ẹ̀ la rí, àwọn tí wọ́n ń dú, àwọn tí wọ́n ń pa. Ẹ wo bí wọ́n ṣe pa obìnrin kan nípakúpa, gbogbo ẹ̀ la rí. Síbẹ̀ àmọ́ torí ẹ̀ pa Yíbò kan lọ́dọ̀ tí wá ń bì. Flagging ni. A torí ẹ̀ pa Yíbò bí wọ́n ṣe ń pa wá tó nílẹ̀ Yíbò.
Yorùbá máa ń gbé nígbé àlàáfíà ni. Òfin orílẹ̀-èdè sì fààyè gbọ́nkálukú kó ṣòwò, kó kọ́lé. Kí ní bí àwọn ará Bàrùtí nínú? Ẹni wípé ẹ lọ wo gba àwọn tó jólówó, tó jẹ́ ọlọ́lá ń bẹ̀, Yorùbá ni. Bóyá wọ́n ń flag wa ni. Kò sí ti ń bá àwọn Bàrùbá ní Bàrùtí local government nínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jólówó, tó jọlọ́lá, tó jóníṣòwò, Yorùbá ni. Ìyún ìlara ẹ̀yún bẹ́ńbẹ́. Tá bá sì pé ìpínlẹ̀, tá bá wo ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara fúnra rẹ̀, local government tí Yorùbá ń ṣe àkóso ló pọ̀ jù nínú local government mẹ́rìndínní kí lorúkọ ẹ̀, 16, mẹ́rin péré ni ò sí lábẹ́ Yorùbá. Local government, ìjọba ìbílẹ̀ 12 sáńgílítì ló wà lábẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ lọ wo gbogbo àwọn local government, àlàáfíà lẹ́ẹ̀fìrí tó kálukú ọjọ́ máa gbé. Ìbéèrè táwa béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara àti ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara. Ìbéèrè tá a béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara, ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara àti lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ìpàdé tí àwọn alága ìjọba ìbílẹ̀ ṣe àti àwọn emir àwọn tó jẹ́ Ìbàrùbá àti abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin, spíkà ìpínlẹ̀ Kwara, lórí ìpàdé tí wọ́n ṣe. Ìjẹ́ ìjọba àpapọ̀ ti gbé ìgbìmọ̀ olùwádìí dìde àti ìdúkookò tí wọ́n ń dúkookò, torí pé tó bá fẹjú tán, apá yín ò ní ká. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ bá wa ṣe mọ́, kó nílé ó gbélé ọ̀fà tó dìrí yàn kẹfọ́n ọ̀tọ̀ sí gbẹ̀gìrì kẹlẹ́kọ̀ọ́ kẹ́kẹ́ ẹ̀dá ní Nàìjíríà ó pilẹ̀ pin. We are just wasting our time. Gbogbo wa la mọ̀. Option méjì lórílẹ̀‐èdè pilẹ̀ ní, option méjì la ní lórílẹ̀‐èdè. Fúláàgì náà ni ó ṣàánú wa lọ́wọ́ àwọn ọ̀tá. Option méjì lórílẹ̀‐èdè yìí ní. Option number one, ẹ já ṣe àtúntò Nàìjíríà. Option number two, òǹkàlùkù ọba tiẹ̀ lọ, torí ìran tèmi ò ní í gbà káwọn kan máa kówó ìlú. Bàbá mi kan wọ́n pè mí, wọ́n ní kí n mọ̀ ṣe pé láwọn mọ̀ pé ní èpè ni wọ́n, àmọ́ kí n mọ̀ ṣe pè fún wọn mọ́ mi ní ẹ̀ bá àti ẹ̀ ṣẹṣẹ́ pè gan ọmọ ẹja wọn ṣé wí atambata pọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe kó tó ọ̀dọ̀ wọn náà ló ń bára pọ̀ sí. Ṣé pé ìpìlẹ̀ máa jà wọ́n? Ṣé wọ́n lè bọ́nú èpè tí ń jà wọ́n? Ẹrù pọ́lọ̀ gan nífẹ̀ẹ́ sí alábòsí. Nínú àlùkùrẹ́ẹ̀n bí a Muslim, òfin àkọ́kọ́ nígbà Ọlọ́run ò tí ì dá nǹkan kan láyé, òfin àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ ṣe ni pé èmi fúnra mi o, mo ṣe àbòsí léèwọ̀ fún ẹ̀mí ara mi. Ọlọ́run ò ní ṣàbòsí fúnra òun débi wípé òun ọ̀wà á ṣe fún ẹ̀yin tóun dá àbọ̀wọ̀n wà ní kẹ́ ẹ máa ṣe àbòsí láàrin ara yín. Ẹ wo iye owó tí wọ́n kó, ẹ wo iye owó Nàìjíríà tí wọ́n kó tàṣírí wọn ń tú. Àwọn Fúlàní náà ni ó, àwọn Màlàmí náà ni ó. Ẹ wo adúrú billions tí wọ́n kó owó. Kí ló fà á? Nígbà tí ìṣòwò wọn kì í ṣòwò wọn, owó South South àtowó South South West yìí ni. Ìgbà tí èé ṣe àtòrí pé nìkan ṣẹ̀ adẹ̀wá ní kí gbogbo ìlú, à ń ba dúkìá jẹ́, à ń pa àwọn èèyàn.
Until tí àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́ tó wọlé lọ rescue àwọn èèyàn, until tí gómìnà tó gbọ́, tí iléeṣẹ́ ológun tó dìde sí ìpínlẹ̀ Kwara káwọ́ gbéra ni. I always tell you, tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ ń bì kan, wọ́n ní chief security of the state, òun náà ni gómìnà. So kí wàá ní gbogbo àwọn olùbádámọ̀ràn, gbogbo ń tẹ́lẹ̀ kójọ tí àwọn ìbàrùbá sì fi ń pa Yorùbá, tí wọ́n fi ń ba dúkìá Yorùbá jẹ́, láì ṣe pé wọ́n kábọn mọ́ wọn lọ́wọ́ àbí wọ́n ń pààyàn, wọ́n sì ń dáná sun, wọ́n ń dáná sun dúkìá wọn, ká sì dákẹ́ ká máa wòran. Ajẹ́pórí ìwo òpénù, àwa Yorùbá orí ìwo òpénù. Níbo wọ́n ti ń ṣerú ẹ̀ lágbàáyé tí wọ́n ti ń mú jẹ? Ó tiẹ̀ wá yẹ gbogbo eégún kó lé ní lóko àgbàdo, kó lé ní lóko yangan, kì í ṣe bí ipá kọ̀kọ̀ ni ó lé ní lóko àgbàdo. Ibi tẹ́ ẹ̀yin olóṣèlú wa, ibi tẹ́ ẹ bá Yorùbá dénú, tẹ́ ẹ̀ já níyì mọ́. Yorùbá tó pé tí wọ́n bá gbórúkọ wa jìnnìjìnnì a sì mú yàn. Ibi tẹ́ ẹ bá wa dénú, ẹ̀ já níyì kankan mọ́. Àwọn Bàrùbá ni wọ́n tún wọ́n ń dáná sun dúkìá, wọ́n sì pọ̀ rẹpẹtẹ. Àwọn Bàrùbá pọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n pọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ o, wọ́n pọ̀ nípínlẹ̀ Ògùn o. Káwa náà wá dìde, káláwa náà fẹ́ rán ró. Dandan sì ni kéèyàn gbẹ̀san. Àlùkùránì gan fàyè ẹ̀san lẹ̀, àbí? Èèyàn pa mí ní bàbá ètò wa yẹn kọjá wájú ilé mi, sẹ́mi pọ́ máa lè ní mínú láfẹ́. Àwa ń ro Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kwara, afẹ́wò gbèsè tí wọ́n gbé. Màá lo fọ́ìsì mo lò lánàá, màá lo fọ́ìsì mò ń bọ̀ kẹ́ gbọ́. Ṣé lóòótọ́ ni ẹ̀sùn tí wọ́n fi kan abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kwara pọ̀ wà níjọ́ tí wọ́n ṣèpàdé yìí, wọn ò fáwọn Yorùbá láàyè láti sọ̀rọ̀, wọ́n kàn ṣòfin awúrúju? Ìfẹ́ ká wá gbọ́ bọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀, ìfẹ́ ká gbọ́, ìfẹ́ ká gbọ́, ìfẹ́ ká gbọ́. Mo ti lò lánàá, ẹ jẹ́ n tún ká tó lò lónìí fáwa tá a bá wa sí níbi ètò ní àná. Fẹ́ ká tó gbọ́ lónìí, ká gbọ́ nígbà bá wa gbọ́.
Ẹ káàárọ̀, a kú ọ̀rọ̀ ìlú, ìlú ní òní.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó ní akọ̀wé àwọn ọmọ Yorùbá ní Baruten Local Government, akọ̀wé àgbáríjọpọ̀ ọmọ Yorùbá ní Baruten Local Government láàrin àwọn Bàrùbá. Ẹ jẹ́ á gbọ́.
Ní gbàjẹ́ o, Ọlọ́run ó sì bá Ọlọ́run gbé wa jẹ́rí wọn. Bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, Nẹ́fíù Àmùdá tó jẹ́ ọba Yorùbá Òkúta, tó sì jẹ́ pírẹsidẹ́ǹtì gbogbo àwa Yorùbá Bàrùtí ní àpapọ̀, òun ló sọ ọ̀rọ̀ kan sí wọn tó jẹ́ pé ìgbà tí ọba Òkúta pè wá ní ọjọ́ tí ọba Òkúta ó pè wá, tó sì gbé ní pílátífọ́ọ̀mù tí wọ́n fi sọ̀rọ̀ yẹn tó gbé jáde, a rí wípé inú àwa gan ò dùn, to say the truth, inú wa ò dùn.
Ẹgbọ́n tó tí ẹni wa yìí sọ, ṣé flagging ni àbí network? Ṣé flagging ni àbí? Ẹ jẹ́ ká jẹ́ kó dúró. Ẹ má bá wa tẹ love, ẹ má àwọn èèyàn tẹ̀ nígbà àwọn tó bá wà lórí Facebook tó bá ń tún wá wò nìkan ni yóò lọ gerege lọ́dọ̀ wọn. Ẹ bẹ́ẹ̀ ṣe ń tọwọ́ bọ̀, ẹ ṣe ń tọwọ́ bọ̀ nù àwọn ọ̀tá ìlọsíwájú ààbọ̀ lọ́wọ́ wọn. Wọ́n ń flag wa gan, wọ́n ti lọ kóra wọn wá nù. Ìjà tó wọlé ìwò náà tíyẹn ọba lọ ká tún wọlé ìwò, ìjà wọlé ìwò. Gẹ́gẹ́ bí tí akọ̀wé àwọn ọmọ Yorùbá sọ, ẹni tó jẹ́ ààrẹ ló sọ̀rọ̀ nígbà wọ́n wá pa wọ́n sí ọ̀dọ̀ emir ìlú Òkúta tí wọ́n play hàn wá, inú àwọn ò dùn.
Àwọn làwọn bẹnu àtẹ́ lù tọ́rọ̀rọ̀ tó sọ́pọ̀ jọnu ẹ̀ lọ. Àwọn Bàrùtí, ọwọ́ àwọn ní gbogbo okòòwò ìlú Ìbàrùbá wà kankan, ṣé àwọn ọmọ wọn ń ṣiṣẹ́ ni? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tá a ṣe, àwọn ọ̀rọ̀ kan ń bẹ ńlẹ̀ láàrin wọn síra wọn tẹ́lẹ̀, àwọn ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ láàrin wọn síra wọn tó ṣe pé wọ́n ti ń bá bọ̀ tipẹ́, òǹkàlùkù ẹ̀sẹ̀ máa táwọn bẹ́ẹ̀ síra wọn, táwọn tó jẹ́ Bàrùbá ń jowú àwọn tó jẹ́ Yorùbá abẹ́ pé àwọn ń rí ṣe, wọ́n ń lówó ju àwọn lọ. Kí ló sì fà á? Àwọn ó ra nǹkan oko lọ́dọ̀ wọn, àwọn sì tún ní àǹfààní láti lọ kó tà níbòmíì. Oníṣòwò làwọn Yorùbá tí ń bẹ ńbẹ̀, àgbẹ̀ làwọn Bàrùbá tí ń bẹ ńbẹ̀. Ibẹ̀ lọ̀rọ̀ ti ń wá. Ṣùgbọ́n gbẹ̀ nìkan wá sọ̀rọ̀, òun sọ̀rọ̀ ni, kí ni wọ́n sọ sí tó fi sọ ní tóun sọ? Ọ̀rọ̀ tó ti ń bẹ́ńlẹ̀ láàrin ara wọn tẹ́ ti jọ ń lérí bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, ó ti ń bẹ́ńlẹ̀ nínú wọn náà. Wọ́n ti fẹ́ra wọn o, wọ́n ti fẹ́ra wọn wọnú ara wọn o. Nígbà ọ̀rọ̀ wá rí báyìí, tí Náfẹ́ Àmùdá jábọ́, tí Emir Òkúta wá pè gbogbo àwọn tó jẹ́ Yorùbá tí ń bẹ́ńbẹ́ náà, wọ́n condemn ọ̀rọ̀ pé inú àwọn ò dùn sí pé ìyẹn sì lè sọrú ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tó lè dà lúrú ni. Ṣé network ni àbí flagging? Ẹ jẹ́ á ṣe sùúrù fún wọn, bóyá network ni, bóyá flagging ni. Ẹ jẹ́ á máa gbọ́ voice yẹn lọ.
So àwa náà sì sọ fún wọn níjọ́ yẹn wípé àmọ̀ sí wọ́n ní sáà mọ̀ sí ala àmọ̀ sí. A ní ìpàdé Yorùbá parapọ̀ tá a ṣe ní Gúré, a sọ ohun tí ọjọ́ pọ̀ mọ́ bẹ́ẹ̀. Táwọn gan bá sì wò wọ́n rí wípé kì í ṣe pé láàrin ọ̀pọ̀ èèyàn iná ẹ̀ ló ti sọ ọ̀rọ̀ yìí. So
Ẹ bá wo ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí tí akọ̀wé ń sọ ní pé kìí ṣe nínú ìpàdé wọn, bóyá òun àtẹnìkan ló fi first message sọwọ́ sí ẹni tó wá fi first message sọwọ́ sí òun lọ link ẹ̀ fún àwọn Bàrùbá.
Bí ọ̀rọ̀ ní ṣe jẹ́ nìyẹn. Níjọ́ yẹn ni ọba Òkúta, Emir Òkúta, lọ sọ wípé òun yọ ní ọba Yorùbá, a sì ní ọ̀dà abẹ́ tọ̀ àgbá lọ àgbá bọ̀ la rí wípé wọ́n pe ìpàdé ní local government, Baruten local government, tí Speaker of the House Kwara State ó wà níbẹ̀, chairman of local government ó wà níbẹ̀, gbogbo àwọn lọ́balọ́ba mẹ́rẹ̀ẹ̀rin Baruten wọ́n wà níbẹ̀, àwọn district head chief wọ́n wà níbẹ̀. So pẹ̀lú àwọn security bí àwọn ọlọ́pàá, pẹ̀lú àwọn àgbààgbà Yorùbá wa, wọ́n wà níbẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀ ńjọ́ yẹn, ohun tí wọ́n sọ ni wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí o, so àwa Yorùbá àtìpàdé ìlú ni, àtìpàdé Yorùbá parapọ̀ ni, àtìpàdé ẹgbẹ́ ẹgbẹ́ bí ẹgbẹ́ elélùbọ́, ẹgbẹ́ kápẹ́ńtà nkankan ni, a gbọ́dọ̀ ṣe é mọ́ láéláé.
Ṣẹ̀gbọ́n kan lẹ́yìn ìgbà tí èèyàn ti ṣẹ̀, tí gbogbo àwọn tó dẹ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ wọn láwọn inú àwọn ò dùn sí pé ẹ wo ohun tó sọ, kì í ṣe nínú ìpàdé àwọn ló ti sọ. Ẹ jẹ́ ká kúrò lórí, ẹ jẹ́ kí flagging yìí ó lọ, torí eléyìí ti kúrò ní network, gbogbo network mẹ́ẹ̀ẹ́ta tá à ń lò ní ṣe bẹ́ẹ̀, flagging ni. Èyí náà ẹ máa bá wa tẹ love like, kẹ́ ẹ dẹ̀ máa comment, ẹ máa share ètò yìí. Wọ́n bá ní gbogbo ìpàdé o, ìpàdé ọmọ ìlú o, ẹgbẹ́ elélùbọ́ o, ẹgbẹ́ aláta, kápẹ́ńtà o, télọ̀ o, gbogbo ìpàdé tó wù kẹ́ ẹ máa ṣe, hairdresser o, àwọn ò fẹ́ kẹ́ ẹ ṣe mọ́ ní Nàìjíríà. Speaker ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kwara tó jẹ́ nọ́mbà 3, ẹnì kẹta ní ìpínlẹ̀ Kwara ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, local government ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, àwọn emir àwọn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, wọ́n sì ń ṣèpàdé báwọn la fi ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀. Ẹ bá wa béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara yìí pé sẹ́mi wọ́n gbé. Tí àwa náà bá yarí, ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni wípé èyí tí ó sì dùn yín làwọn ó kọ́kọ́ ṣe fún yín. Ṣé flagging ni àbí network? Ìyìn tí ó dùn yín táwọn ó kọ́kọ́ ṣe ni wípé Àwọn àáfàá yín wọ́n mọ̀ wá ṣe wáàsí mọ́lẹ̀ Yorùbá láti ìpínlẹ̀ Kwara. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Kwara, Iléyá o, Iléyá, ọmọ Kwara, Iléyá, ẹ padà sí Kwara yín. Ọ̀pọ̀lọpọ̀ yín, bàtà tá à ń fi ń wẹ̀ ní ọ̀wọ̀wọ̀ Èkó, ní ọ̀wọ̀wọ̀ Ìbàdàn. Nígbà tẹ́ ẹ bá máa lọ, ẹ kẹrù ẹ kẹrù. Àwa náà mọ̀ pa láwọn ọmọ Ìbàdàn bẹ́ẹ̀ ńlọrin, bẹ́ẹ̀ ìpínlẹ̀ Kwara. Ẹ káwọn tiwa náà máa bọ̀ kété yín náà padà lé. Torí abẹnugan iléègbìmọ̀ aṣòfin ló wà lára àwọn tí wọ́n jọ lọ ṣèpàdé yìí. Abẹnugan iléègbìmọ̀ aṣòfin àtàwọn alága ìjọba ìbílẹ̀ ilé ẹjọ́ ṣèpàdé yìí. A ní tá a jọ tẹsẹ̀ bọ̀ yìí, ó dìgbà tíjọba àpapọ̀ bá tó gbègbèsẹ̀ tó yẹ kí wọ́n dé, tí speaker sì render apology lórí ìpàdé tí wọ́n ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, àwa Yorùbá náà kù, a kù ń lé, a kù ń ta, alọ́lá nípò. Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, pẹ̀lú báwọn Yíbò ṣe ṣe kankankankan tó sáà wá sọ pé kí wọ́n má ṣèpàdé àwọn Yíbò lẹ́yìn ìgbà tí kan ń lérí ogun tó lòun níbọn tó ní káwọn IPOB ọmọ bọ̀. Àjọ ìwọ̀ pé nílùú ẹgbẹ́ nígbà àṣepàpẹ́ tíjọba ọba gbé, àwa fúnra wa á dá sẹ̀ríà fún ìjọba sì gbé. Àmọ́ bóyá network ni o, bóyá wọ́n flag ni o, bóyá network. Ẹ má bá wa tẹ love, like, share. A fi ń pè ìjọba àpapọ̀, ẹ pé abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àwọn ẹ̀yin DSS, ẹ pè é. Ṣé lóòótọ́ ló wà níbi ìpàdé yìí? Àwọn tí wọ́n sì rí ọ wà ń bẹ̀, gbogbo wọn, àwọn tó wà ń bẹ̀ tí wọ́n fi ń gbèrú ìpàdé báyìí lẹ̀.
Láé, torí pé àwọn làwọn nílẹ̀, àwọn làwọn ní Bàrùtí àwọn. So a sì gbọ́dọ̀ ìgbà tí wọ́n ti á ṣe pàǹbarìrì rẹ̀ lórí àwa tá à ń ṣòwò, òwò èlùbọ́, òwò sòsá.
One flag ẹni, ẹ má bínú, ẹ já wo network gbé wò ẹ àbọ̀ bẹ́ẹ̀ ǹjọ́ kan àbọ̀ ń bẹ̀ bí network ni bí flag ni la fi ń sọ fún ìjọba. Àwọn iléeṣẹ́ ẹlẹ́rọ ìbánisọ̀rọ̀, ìjọba, ẹ gbégbèsè lórí wọn. Àwọn irinṣẹ́ tí wọ́n ń lò fún wa ò múnádóko. Àwọn irinṣẹ́ táwọn iléeṣẹ́ oníbánisọ̀rọ̀ ń lò yóò kò múnádóko ni ló ń fà á. Torí mi ò mọ ká máa lo network bíi mẹ́rin ká má sì rí network. Ìjọba gbọ́dọ̀ gbégbèsè. Gbogbo tí wọ́n ń lò fúùtù ni. Ìjà máa gbọ́ lọ.
Òwò àgbàdo, nǹkan nǹkan ni wọ́n ń ṣe ìkíní yẹn sí wípé.
Flagging yẹn náà ni, flagging yẹn náà ni ò ní jẹ́ kí program lọ smoothly. Dàgbé MTN àti tí ń rẹ́ MTN.
A gbọ́dọ̀ ṣe é mọ́. Kí ló le tó báyìí? Ẹnìkan ṣẹ̀, gbogbo wa lẹ́wàá fi eyín rẹ̀ ran, pàápàá jùlọ tó jẹ́ pé torí òwò yìí náà la fi jókòó bí. Ẹni ó ti lo 30 years, ẹni ó lo 40 years, ẹni tó lo 25 years tí ń bẹ́ńbẹ́ tá à ń gbé nígbé àlàáfíà, tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹnìkan náà ni ó wá da wàhálà alẹ́. Kódà àwọn ò tiẹ̀ já sọ anything jọ́ ní speaker ni wọn táwọn sọ àti chairman local government pẹ̀lú àwọn lọ́balọ́ba mẹ́rẹ̀ẹ̀rin wọn ni wọn tí àwọn sọ ni àwọn sọ náà nìyẹn.
Ṣe é gbọ́ nǹkan? Speaker ń bẹ́ńbẹ́ iná là ń sọ fún yẹn mọ àwọn tẹ́ ẹ mọ dìbò fún. Speaker ń bẹ́ńbẹ́, chairman local government ń bẹ́ńbẹ́, ní táwọn sọ àwọn sọ náà ní sẹ́mi yín sì gbé, sẹ́mi yín gbé làwa fi ń sọ. Àwa mọ àwọn ará bí, a mọ àwọn, a sì mọ àwọn tó ń tì wọ́n. Ẹ wo òfin ní táwọn sọ àwọn sọnù òfin lórí ọmọ Yorùbá. Ẹ̀mọ̀ pé ẹran làwọn èèyàn ti wá àbádìẹ ni wọ́n ẹ̀ka kó wọ́n nù kùkú ni ẹ bá ṣe mú wọn jáde lẹ́ẹ̀mọ́ pa wọ́n, lẹ́ẹ̀mọ́ dín wọn jẹ, lẹ́ẹ̀mọ́ yí wọn máta. So speaker lè gbìmọ̀ aṣòfin bẹ́ẹ̀ tí àwọn ọmọ ìpínlẹ̀ Kwara náà sì ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ń ṣòwò ń bí, tí wọ́n ń bẹ nípínlẹ̀ Èkó, tí wọ́n ń bẹ nípínlẹ̀ Ògùn.
Báwo la sì mọ bóòlù orílẹ̀-èdè ṣe rí báyìí? Àwọn ọlọ́pàá wọn òpònú wo là ń tì iwájú iná? Wọ́n lè nírọ́ lélẹ́yìí, wọ́n lè nírọ́ ni. Mo fẹ́ ra ọjà, kìí ṣe China o, ọ̀dà ní Ìbàdàn lónìí, ní ìjọba ìbílẹ̀ Ìdó local government, àwọn tí wọ́n ń wa yanrìn, tí wọ́n ń ta yanrìn, tí wọ́n ń wa yanrìn yín jù, àtàwọn tí wọ́n ń ṣòwò ẹ̀gẹ́ jù, àwọn ọmọ Ìlọrin ni. Káwa náà wá dìde, a sì lágbára rẹ̀ tá a lọ bólúbàdàn. Gbogbo Ìlọrin tí bá ń wa kásítà, tí ń kó yanrìn, àfẹ́ kí wọ́n ṣòwò yanrìn mọ́, kólé ó gbélé. Àyìn náà láwọn ọmọ tí ń ṣòwò ń bí i, táwọn náà ń wọnú oko lóríṣiríṣi. Ẹ wá sí ìjọba ìbílẹ̀ Èdó, ẹ lọ wọ àwọn tí wọ́n ń ṣòwò yanrìn, tí wọ́n ń kó yanrìn, tí wọ́n fi ń kọ́lé, àwọn wo lọ́pọ̀ jù ń bẹ̀? Àwọn Bàrùbá ń bẹnu wọn tó jẹ́ láti Benin Republic, àwọn Ìlọrin ń bẹnu wọn. Sẹ́rù pé àwa náà, àìrò pé àwa náà mọ iṣẹ́ táwọn àlejò náà ń ṣe ni láwọn ìgbèríko wa. So odidi speaker state, odidi speaker state pé ní táwọn sọnù, ẹ sì gbégbèsè rẹ̀ lóòótọ́, wọ́n sì ń ba dúkìá jẹ́. Á sì wá máa wò láfẹ́gbẹ́, á péjọba àpapọ̀, á sì pe DSS, á pe gómìnà ìpínlẹ̀ Kwara. Ayé ẹjọ́ ti lọ o. Yálà Yorùbá ní bẹ níjọba o, Yorùbá ò sí níjọba o, àsùnmọ́ o. Ayé ẹjọ́ èèyàn jẹ́ yóò bẹ́ẹ̀ sẹ́yìn jẹ́jẹ́ o, wàláhì àìsẹ́yìn jẹ́jẹ́, iṣẹ́ ogun níṣẹ́ wa. Yorùbá wo lèèyàn jẹ́jẹ́? Bẹ́ẹ̀ bá lẹ́ ní wèrè lórí ń gbá lórí tiwa náà o, torí pé ó ti ń pọ̀ jù. Tí wàhálà bá dé, ẹnìkan ló sọ̀rọ̀. Ẹni tó sọ̀rọ̀ yìí, àkọ́kọ́, òfin kò sọ pé kẹ́ ẹ lé nílùú, ẹ tó wá lé nílùú, ó ti lọ, àfi kẹ́ ẹ tó yọ òróró rẹ̀ la. Tí gbogbo Yorùbá tí bá sì ń bẹ́ẹ̀ bá kúrò láàrin yín, ẹ jẹ́sẹ̀ bọ̀n yà. Ṣe rò pé báyìí náà lọ̀rọ̀ ìlú ṣe rí? Sóńtẹ́ bá ti wá kú, ẹ̀yin lẹ́bàá wa máa kó nǹkan, ẹ wàá máa kó nǹkan wá tà nípínlẹ̀ Ọ̀yọ́, wá tà nípínlẹ̀ Ògùn, tà nípínlẹ̀ Èkó. Tá a bá mú yín, ẹ jẹ́sẹ̀ bọ̀n yà, ẹ pa àwọn ọmọ wa, ẹ bà dúkìá wọn jẹ́, ẹ sì fẹ́ wọnú ilẹ̀ tiwa. Ìlà fi ń pèjọba àpapọ̀. Bẹ́ẹ̀ bá àbá fẹ́ kí torí títí di alẹ́ làwọn èèyàn sì ń pè mí tí wọ́n ń lérí ogun. Ẹ wá dúró dúkìá àwọn èèyàn wa tí wọ́n bàjẹ́ lọ. Kì í wá ṣe pé ní ìlú kan wọ́n wá ń bà á jẹ́ nílùú dèlú, nílùú dèlú, nílùú dèlú. Ẹ̀yọ́ sì gbé láàrin tiwa, ẹ sì fẹ́ gbé láàrin tiwa. Irọ́ o, ìjọba àpapọ̀ gbọ́dọ̀ gbégbèsè o kí Yorùbá tó bínú. Ìjọba àpapọ̀ gbọ́dọ̀ gbégbèsè kí Yorùbá tó. Olórí burúkú èèyàn, olòfò èèyàn ni wọ́n máa pààrọ̀ rẹ̀ tínú rẹ̀ ọmọ dùn. Tẹ́wàá mi lẹ jẹ́ ṣe sùúrù o, ká ṣe sùúrù kí wọ́n pa wá tán. Gbogbo dúkìá àwọn tó tẹ́ wọ́n bàjẹ́ òun, ṣé wọ́n lè sanwó rẹ̀? Ṣèjọba ìpínlẹ̀ Kwara ni ó san fún wọn? Wọ́n dáná sunlé, wọ́n dáná sọkọ̀, wọ́n dáná sun okòwò, wọ́n dáná sun iléeṣẹ́, wọ́n dáná sun ṣọ́ọ̀bù, wọ́n dáná sun ọjà. Wọ́n sáwọn èèyàn lẹ́yìn ìsàkúsà, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ lọ́sípítù, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ká sì dákẹ́, káwa nítorí kíkí ni tá a bá sọ̀rọ̀, àwọn DSS lè ní wọ́n lè ní kí DSS ọ wá mú wa ẹ̀ẹ́n. Táwọn ọba wa mú, ta ni wọn ọba wa kó gbogbo wa nítorí ìran wa? Ká sì dákẹ́ náà. Bá a ṣe dákẹ́ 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 tí wọ́n fi pa àwọn èèyàn wa ń pakúpa ní Ìgàngànnu, ká tó dákẹ́. Àti ẹ̀wá yóò bó tí ẹ̀wá ní ìkankan mọ́. Wọ́n ń pa wá lé, wọ́n ń pa wá ń ta, Yorùbá ò ní ìkankan. A sì lẹ́yìn tá ẹjọ́ lórí àfọwọ́ owó owó lẹ́ẹ̀máa jà sí dáradó sí ẹ kó kókó ọ̀nà sẹ́ kó wọ sàárè dáradó sí. Àwọn àwí aláwọn olórí nígbà wọn kò nú aṣọ, wọ́n ṣe fìlà gangan ilé, wọ́n máa wíran dandan, wọ́n máa pààlọ́ tí wọ́n mọ̀ ló délẹ̀ ní ìṣe àgbọ̀n kankan délẹ̀ àgbọ̀n kankan dáradó sí.
Ẹ jẹ́ àwọn ẹni rẹ ká fún lóye ní flagging ní àbí network. Ẹ jẹ́ máa gbọ́ lọ. A manage bá a ṣe manage ìtàn nínú ẹ jẹ́ wọ́n mọ̀ flag wa.
So làṣàfikún ń bẹ tó kí ni ìgbésẹ̀ tí a lè gbé ńgbọ̀ jẹ́ pé ọmọ wa lọ́sẹ̀ wọn àṣàyàn àwọn èèyàn mo jẹ́ kẹ́nu àwọn tó lọ tá a lọ bẹ ọba Òkúta, a lọ bẹ ọba Yásìkìrá. Wọ́n sà ní tí a bá mọ̀ pé a bá mọ̀ ṣiṣẹ́, àwọn ìrìn àwọn tó jẹ́ Ìbàrùbá, àwọn ni wọ́n mọ̀ jẹ́ adarí wa, tó jẹ́ pé tí èrò bá dé tàbẹ́ni tó bá wà rajà bí nísìn, for example, kápẹ́ yìí wà rajà nísìn, èmi lẹ́sìn mọ̀, èmi tẹ́ bá gbowó fún mi, èmi ọ̀ wá gbé owó fún bàbá, bàbá ní ọ̀ wá lọ bá mi ra ọjà ní wá. Bàbá ti mọ̀ tí èrò ọmọ tí n bá padà rí mọ́, ta ni ó san gbèsè? Mo rò pé à ń fa ọ̀rọ̀ yìí títí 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 lérí ìpinnu wọn náà ni wọ́n sá dúró sí. Gbogbo àwọn èèyàn wa kọ̀ọ̀kan tí wọ́n lọ rajà, wọ́n ń gba ọjà ní lọ́wọ́ wọn. Béèyàn bá rọjà mẹ́rin, wọ́n lè.
Nígbà tí speaker Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kwara ti pàṣẹ, look at that nonsense. Nígbà speaker ti pàṣẹ, gbogbo network ló dúró, flagging ni. Gbogbo network yìí ló dúró dáadáa, kódà network lóòrìn níbi tó dúró dé. Ìjà tó máa gbọ́ lọ.
Lè sọ wípé tí wọ́n bá síìsì ẹ̀, wọ́n lè gba bí 150,000 lọ́wọ́ rẹ̀, 100,000 lọ́wọ́ rẹ̀. Fún kí ni lórílẹ̀‐èdè yìí náà tó jẹ́ pé gbogbo wa náà la jọ wà ní orílẹ̀‐èdè? So fún ìdí èyí, a gba lọ́yà torí pé wọ́n dí wa lọ́wọ́. So a send petition sí governor, a send petition sí commissioner of police, a send
Ẹ jẹ́ kí flag yìí ó lọ. Flag yẹn ń pọ̀, ń pọ̀, ń pọ̀.
Copy kan sí state House of Assembly speaker wọn. Tó lẹ́yìn ìgbà ní Monday tó kọjá yìí, Monday jẹjọ, a lọ sí iléeṣẹ́ pépà. Tẹ́yìn náà bá wo pépà àjọ Monday yẹn, tá a fi ní tó kí ààrẹ orílẹ̀-èdè kí wọ́n gbà wá, kí gbogbo Nàìjíríà gbà wá o, ohun tí ń ṣẹlẹ̀ ń Bàrùtẹ́, ohun tí ń ṣẹlẹ̀ ń Bàrùtẹ́ ní a sọ̀rọ̀ aburú kan níbẹ̀. So ìgbà tí pépà yẹn.
Ẹ jẹ́ kí flag yẹn ó lọ. Ẹ rí i pé nígbà tí wàhálà yìí dé, tó ti gbé wọ́n gbé òfin oníkùmọ̀ dìde tí speaker Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kwara náà mọ̀ sí, àwọn èèyàn ń lọ, wọ́n kọ petition iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀dọ̀ governor house, tó ṣe pé speaker tó gbé òfin oníkùmọ̀ yìí dìde náà ni. Gẹ́gẹ́ bí ìlànà ìpàdé tí wọ́n lọ ṣe, wọ́n gbọ́dọ̀ bú gómìnà gbọ́. Ìgbésẹ̀ wo ni gómìnà gbé ńgbà náà? Ìgbésẹ̀ wo ni gómìnà gbé? Lèmi fi sẹ́yìn pé mo ti ń pariwo, tẹ́ ẹ̀ bá tí ìgbégbèsè akin, àwọn ará bí ò lè mọ̀ wá ara wọn. Mo sì àwa sì mọ tí ẹ̀yin ẹgbẹ́gbèsè lórí pé káwọn àáfàá àwọn ọmọ wàá ṣe wáàsí àtòkòwò wọn, ẹ̀rí parọ́ ọ̀rọ̀ wọn. Àbí báwo ni ẹni tí ò fẹ́ràn ẹni láṣẹ wá máa bá rẹ́rìn? Ẹ bá kàn ló mọ àwọn èèyàn wa kan bẹ inú igbó, wọn ń sùn lọ ní Bàrùtí báyìí tí wọn ò lè, inú igbó wọn wà báyìí tí bẹ́ẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ fún, inú igbó wọn wà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ information tá à ń gbọ́, tá a bá ń play rẹ̀ síta, yóò mọ runú àwọn èèyàn ni. Tó bá àwọn èèyàn inú igbó ni ọ̀pọ̀lọpọ̀ ti kó àwọn ọmọ la fi ń dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wọ ọba Kìṣí. Àwọn kọ́kọ́kọ́ gbégbèsè, wọ́n rán àwọn àmọ̀tẹ́kùn lọ kí wọ́n lọ rescue àwọn èèyàn nígbà táwọn èèyàn ń pariwo, tẹ́ ń pa àwọn èèyàn, tẹ́ ń dáná sunlé. Kí ló dé tí bá ṣe máa bá lọ nìyí? Tí wọ́n tún ti ń flag ni, a máa change net, kì í ṣe network, owó flagging ni àwa fi wọ́n lẹ̀. Jẹ́ a tún máa gbọ́ lọ.
Jáde lẹ́yìn ìgbà ni ọba Òkúta ló wá pè ìpàdé àwọn èèyàn rẹ̀, ó wá pè ìpàdé àwọn èèyàn rẹ̀ lọ́ba ní ẹni tó jẹ́ rí sọ àwọn yòókù.
Ẹni tí wọ́n ń pè ní ọba yìí, emir ni o. Gbogbo àwọn tí wọ́n jọ ṣèpàdé pẹ̀lú speaker yẹn mẹ́rẹ̀ẹ̀rin, emir làwọn mẹ́rẹ̀ẹ̀rin o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pa ìtẹ́ ń ba dúkìá wọn jẹ́, mùsùlùmí náà ni wọ́n o. Sọ fún yín pọ́rọ́ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ẹ̀yà ni. Ìbẹ́yìn lẹ sọ pé mùsùlùmí ọmọ ìyá kan náà ni. Àbẹ́yìn kọ́ lẹ sọ pé Kúránì ní pé inna maha mu'mini ikiwa, ṣé ìjọmọ ìyá dà? Gbogbo àwọn tí wọ́n ń ba dúkìá wọn jẹ́ yìí o, olùkírun ni wọ́n o, olùgbàwẹ̀ ni wọ́n, mùsùlùmí bíi tiwọn ni wọ́n o. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀yà ni, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la fi ń sọ fún yín. Ẹ bá ń pè wọ́n, ẹ bá ń pa àwọn ọ̀tá yín lọ́mọ ìyá yín, wọ́n pa yín tán làwa fi ń sọ fún yín. Sójú yín ti ń là báyìí. So àbílájà bá ṣe é ṣe mùsùlùmí, so ìsìláàmù tiẹ̀ ju tèmi lọ. Èmi ríran, mo ríran. Mùsùlùmí mi ò sọ pé kí n má mọ̀ pé Yorùbá ni mí. Bí èèyàn bá ń pabì fún eégún, tó ń pabì fún òòṣà, tí n bá kọ́kọ́ rí tó ṣe pé ọmọ Yorùbá ni, kí láwà ní èèyàn ọ̀gá tó sánmọ̀, èyí recognize ẹ̀jọ̀ ẹni tí èso ọmọ Yorùbá tó wé láwà ní lọ. Ọlọ́run ní Kùránì lọ sọ lọ́ba ẹnìkan gbà wọn sọ̀rọ̀ fẹ́ nìkan ní tribalism nìyẹn. Mo ní Kùránì gan ló sọ fún wa pé tribalism ló dá dáran rẹ mọ̀. Kùránì ló pín gan fún wa pé òun dá yín ní ìran àti ẹ̀yà kẹ́ ẹ bára lè máa dára yín mọ̀ ló ṣe dá yín ní nation, country, kó kálukú ó sì mẹ́nu àlà orílẹ̀-èdè orílẹ̀ rẹ̀. Ìyóò ní Yorùbá sì dúró lé lórí. Àìlọ́ nàgà wo, ẹ lọ wo gbogbo iṣu Yorùbá pátá, àìgbà dúkìá dúkìá mọ́ ti wá. Historian ni mí. Yorùbá ìgbà nǹkan tí èsè tiẹ̀ mọ́ tiẹ̀ láyé inú àwọn ọmọ ìyá yín nù o. Gbogbo ṣé Christian ẹni tí ń sọ̀rọ̀ Christian ni? Gbogbo àwọn tí wọ́n ń paṣẹ ń ba dúkìá wọn jẹ́, ṣé Christian ni wọ́n? Flag ní àbí network o, a kò bọ́ lọ́wọ́ yín jọ́ kan, a máa tó bọ́. Á bọ̀. A máa bọ́ lọ́wọ́ wọn, ẹ fi wọ́n lẹ̀ tí wọ́n mọ flag, ẹ já máa gbọ́ lọ.
Bá ní àwa ń kọ́, èmi tí mo jẹ́ secretary tó kọ̀ mí wà níbi pépà yẹn pẹ̀lú bàbá mẹ́rin tó wà ní síà káfílùlẹ̀ fún àwọn nítorí.
Ṣe é gbọ́ nígbà wọn ti lọ pariwo nu pépà, ẹ gbà wá o, ìjọba ìpapọ̀ ẹ gbà wá o, gómìnà ẹ gbà wá o, ẹ̀tọ́ àṣírí wa, a fẹ́ máa mú yín lẹ́yọ kọ̀ọ̀kan ká máa pa yín bí adìẹ ni. Ẹ ti wá pariwo ní ìsìn pé ẹ wàá fìlú lẹ̀ o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní Nàìjíríà kan náà, èyí sì ń gbé lọ́dọ̀ wa lórílẹ̀‐èdè wa yìí kan náà. Yóò dùn ẹnìkan jẹ nìkan lọ la fi sọ fún ìjọba àpapọ̀. Ìyẹn ẹsẹ̀ ẹ̀ tán, ìjọba ìpínlẹ̀ Kwara gbọ́dọ̀ tánràn rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ ti fún wa ń ṣẹ́ ìta máa fi ṣiṣẹ́ nìyí, tá a sì jọmọ ìyáwó yẹn pé àwọn ará bí ọ̀tá wa ni wọ́n o. Igbákejì gómìnà ìpínlẹ̀ Kwara, àwọn wọn lọ ṣèpàdé o, ní sì fi ń pa àwọn ọmọ náà ba dúkìá wa jẹ́. Àbí kí bí kí spíkà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà lọ ṣèpàdé pẹ̀lú àwọn èèyàn ni pé ó yá, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Kwara tẹ́ ń bẹ́ ń bì, ẹ fìlú lẹ̀ fún wa. Ayé ò ní rí gbogbo eléyìí ní ìsìn o. Nígbà Yorùbá bá wá bẹ̀rẹ̀ tiẹ̀ lẹ́wàá máa pariwo, ayé ò ní rí o. Ká sì dákẹ́.
Torí pé ọ̀rọ̀ tí àwọn ní káwọn yẹjú lábẹ́lé, ọ̀rọ̀ tẹ ní ká yẹjú lábẹ́lé tá à ń ṣìpẹ̀ fún yín for good 7 weeks.
Bí kí network yìí ó dá wọ́n bí flag níbi network ni ó ṣàánú wa lórílẹ̀‐èdè aláǹbẹ̀. Ìjọba àpapọ̀, ẹ bá wa sọ̀rọ̀ network yìí. Ìjọba, ẹ bá wa sọ̀rọ̀ network yìí. Kò sí nǹkan kan lórí network Nàìjíríà. À ń rọ̀ ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀, à ń rọ̀ yìí. Àwọn network tí wọ́n ń fún wa, irinṣẹ́ tí wọ́n ń lò ò bá gbà mu ni.
Aláwa lórí 5G Nàìjíríà náà, gbogbo irọ́ náà ni.
Yanjú lábẹ́lé tá à ń ṣèpẹ̀ fún yín for good 7 weeks, tó sì jẹ́ pé bíi tẹ wà náà lẹ́wà àtà oúnjẹ tá a jẹ bí èlùbọ́, bí gàárì, a lè rà, àfi ká ṣẹ̀ṣẹ̀ fún bàbá lówó kí wọ́n lọ bá wa rà á. Tó láàsì ìjọba náà láṣà ké sí tí wọ́n bá wa dá sí, ń gbọ́ jẹ́ pé ìjọba ló ní gbogbo wa. Wọ́n ní ọ̀rọ̀ táwọn ní káwọn yanjú lábẹ́lé, àwa ti jẹ́ kí Tinubu ó gbọ́.
Irọ́ ọ̀kọ́ ní gbọ́.
Àwa ti jẹ́ kí Tinubu ó gbọ́, àwa ti jẹ́ kí gbogbo ayé ó gbọ́. Ṣé àwa jókòó níbẹ̀ ní gẹ́gẹ́ bí ẹrú ni àyíbáwo? So ọ̀rọ̀ yìí ṣàdá wàhálà lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ nìtẹ́. So àwọn èèyàn wa tí ọba òkúta pé àwọn èèyàn.
Jẹ́ network yẹn ń ṣe òjòrò fún wa lálẹ́ ìgbà. Wọ́n ń flag ni o. Àwọn náà ìjà wa náà dọwọ́ bò. Ẹ̀yin èèyàn tiwa náà bá wa dọwọ́ bò. Ẹ̀yin èèyàn tiwa náà bá wa dọwọ́ bò, wọ́n ń flag wa ni.
A lè rà, àfi ká ṣẹ̀ṣẹ̀ fún bàbá lówó kí wọ́n lọ bá wa rà á. Tó láàsì ìjọba náà láṣà ké sí tí wọ́n bá wa dá sí, ń gbọ́ jẹ́ pé ìjọba ló ní gbogbo wa. Wọ́n ní ọ̀rọ̀ táwọn ní káwọn yanjú lábẹ́lé, àwa ti jẹ́ kí Tinubu ó gbọ́, àwa ti jẹ́ kí Tinubu ó gbọ́, àwa ti jẹ́ kí gbogbo ayé ó gbọ́. Ṣé àwa jókòó níbẹ̀ ní gẹ́gẹ́ bí ẹrú ni àyíbáwo? So ọ̀rọ̀ yìí ṣàdá wàhálà lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ nìtẹ́. So àwọn èèyàn wa tí ọba òkúta pé, àwọn èèyàn wa tọ́ba òkúta pé àwọn.
Àwọn èèyàn wò ní bínú lálẹ́ yìí ni ẹ gbà wá bẹ́ẹ̀ ni pẹ̀lú bí network ṣe ń rí. Ẹ̀yin náà wò kan wọ́n lọ́rọ̀ táwọn ní káwọn yanjú lábẹ́nú pẹ̀lú sanction tán fáwọn Yorùbá. Òfin olúkúmọ̀ tí wọ́n ti jẹ́ kí ààrẹ ó gbọ́. Wọ́n ti fọ́ táàrẹ bá gbà, ààrẹ ó gbégbèsè, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ó dìde sí i, wọ́n ó sì pàjọba ìpínlẹ̀ Kwara láṣẹ pé kí wọ́n dáàbò bo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń bẹ ní Baruten Local Government. Ní nígbà wọn ti wá rí báwọn, òfin míì tí wọ́n wàá ṣe ni pé gbogbo ẹ̀yin Yorùbá o, ẹ fìlú lẹ̀ o. Wọ́n fẹ́ lé gbogbo Yorùbá tí ń bẹ ní Baruten Local Government kú o. Ẹ̀yin ó sì máa gbé nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ máa gbé nípínlẹ̀ Èkó. Káàfà olórí burúkú kan jáde kó ṣe wáàsí òfò kan, wàláì ẹ mọ̀ pínlẹ̀ Yorùbá lẹ́wà. Tẹ́ ẹ bá lè dá sí i, ẹ wá jáde, ẹ wá ṣe wáàsí kẹ̀kẹ́, ẹ fi tako lẹ̀ Yorùbá. Tèmi ń gbọ́dọ̀ pé ẹni báwọn Yorùbá ń dìde pé àwọn ò ní gbà kẹ́yìn lọ ní wá ṣe wá sílẹ̀ Yorùbá mọ́ ló fi rọ̀ lára yín sí i.
Àwọn sá sọ wípé àwa.
Kí wọ́n máa flag wa o, kí wọ́n máa flag wa, ẹ̀rù ọba wa. Flag yẹn ń pọ̀.
Wá kọ́ ká farasin la fi wálé àwa méjèèjì. Àfi pàlàbírí bí kinní yẹn ṣe lé sí nìyẹn, tí wọ́n lọ Chìkàndá, tí wọ́n lọ ń sunlé, tí wọ́n lọ ń sáyẹn ládàá ní gúré. Wọ́n lọ báyàwó mi wípé kíyàwó mi ó kó ẹrù rẹ̀ kó nu ilé, torí pé àwọn ò tilẹ̀kùn ilé yẹn, àwọn ò ṣe kinní níjọ́ yẹn. Mo pe torí commissioner of police ti fún wa ní nọ́mbà DPO kọ́sùkọ́sù. A pè DPO, a pè area commander. Ìyàwó mi gẹ́gẹ́ tó lọ give statement lọ́dọ̀ area commander. Till now, àrí solution sí títí di bá a ṣe ń sọ̀rọ̀ ní òní Monday yìí. Wọ́n sì bẹ́ẹ̀ bí wọ́n da sìkàndárú. Kódà gẹ́ wọ́n ti àwọn bàbá tó wà ní kúrúfù gẹ́ ti sọ wípé àwọn da kúrúfùrú. Wọ́n wà lọ́n sun ilé, wọ́n lọ́n sáwọn èèyàn ládàá, wọ́n lé àwọn èèyàn káàkiri. Kódà gan ní lánàá àná Sunday, láti ṣíà títí tẹ́ dé Chikanda, wọ́n block federal road ni wípé ọkọ̀ kẹ̀kẹ́ ò gbọ́dọ̀ kọjá, Yorùbá kẹ̀kẹ́ ò gbọ́dọ̀ lọ ilẹ̀ Yorùbá, àfi káwọn pa gbogbo wa. Tó gbogbo rẹ̀ lọ́wọ́ tí governor Ọ̀yọ́ State bá wà lè ṣe fún wa lórí rẹ̀.
Báwa náà à ń gbọ́. Kí network yóò dúró.
Ẹ ṣe ilé sí nìyẹn, tí wọ́n lọ Chikanda, tí wọ́n lọ ń sunlé, tí wọ́n lọ ń sáyẹn ládàá ní gúré. Wọ́n lọ báyàwó mi wípé kíyàwó mi ó kó ẹrù rẹ̀ kó nu ilé, torí pé àwọn ò tilẹ̀kùn ilé yẹn, àwọn ò ṣe kínní níjọ́ yẹn. Mo pe torí commissioner of police ti fún wa ní nọ́mbà DPO kọ́sùkọ́sù. A pè DPO, a pè area commander. Ìyàwó mi gẹ́gẹ́ tó lọ give statement lọ́dọ̀ area commander. Till now, àrí solution sí títí di bá a ṣe ń sọ̀rọ̀ ní òní Monday yìí. Wọ́n sì bẹ́ẹ̀ bí wọ́n da sìkàndárú. Kódà gẹ́ wọ́n ti àwọn bàbá tó wà ní kúrúfù gẹ́ ti sọ wípé àwọn da kúrúfùrú. Wọ́n wà lọ́n sun ilé, wọ́n lọ́n sáwọn èèyàn ládàá, wọ́n lé àwọn èèyàn káàkiri. Kódà gan ní lánàá àná Sunday.
Láti Ṣíà títí tẹ́ dé Chikanda, wọ́n block federal road ni wípé ọkọ̀ kẹ̀kẹ́ ò gbọ́dọ̀ kọjá, Yorùbá kẹ̀kẹ́ ò gbọ́dọ̀ lọ ilẹ̀ Yorùbá, àfi káwọn pa gbogbo wa. Tó gbogbo rẹ̀ lọ́wọ́ tí governor Ọ̀yọ́ State bá wà lè ṣe fún wa lórí rẹ̀, tó fi jẹ́ pé wọ́n lè gbà wá tí wọ́n bá wa pé governor Kwara State tó rà àrí solution kankan lórí rẹ̀, ìyá sì ń jẹ́ àwọn èèyàn wa.
Ẹ jẹ́ kí network yẹn ó dúró, ẹ ká jẹ́ kó dúró. Àwọn èèyàn wa pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, láti gbé ìgbésẹ̀ kí wọ́n pe gómìnà ìpínlẹ̀ Kwara, Abdulrasaq Abdulrahman. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti di tí gbogbo àgbáyé ti gbọ́, tí federal government náà ti gbọ́. Àwa ò bẹ̀bẹ̀ o, a bẹ̀ ẹ̀bẹ̀ o, à ń sọ fún ìjọba àpapọ̀ kí wọ́n gbé ìgbésẹ̀ tó bá yẹ kí wọ́n gbé, kí wọ́n sì kìlọ̀ fún wọn o. Àwọn ọmọ ìpínlẹ̀ Kwara náà ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ o, wọ́n sì ń bẹ káàkiri ilẹ̀ Yorùbá o. Èèyàn ò lè máa pa wá, kó máa ba dúkìá wa jẹ́, kó sì máa gbé láàrin wa, káwọn ẹbí tiẹ̀ sì máa gbé láàrin wa o, kó wá máa yan, kó máa yan. Inú ewu làwọn ẹbí tiẹ̀ náà wà o. Self defence ni wọ́n ń pè o. Torí ilé Yorùbá tí wọ́n sun náà ní ọ̀dọ̀ tiwọn, ibẹ̀ làwọn ọmọ tí wọ́n dé sí ń bì yìí o. Kó má bàa wá di bẹ́ẹ̀, kíjọba ó tètè gbégbèsè. Èmi ọmọ lémi o, oníbodè ilẹ̀ Yorùbá, Ààrẹ Lájí Abbas, èmi ọmọ bẹ́ẹ̀ yẹn ṣe máa ń ṣe àrọwà wípé ẹja ṣe sùúrù lórí ẹ tí bá ń pààràn mi o. Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́ lórí ẹ tí bá ń pààràn mi ká ẹ jẹ́ ṣe sùúrù. Tá a bá bá pé ìyẹn tó ṣẹlẹ̀ ni pé àwọn Yorùbá wọ́n ń kidnap, wọ́n ń kóbọn, wọ́n lọ ń káwọn èèyàn mọ́lé lóko, wọ́n Yorùbá ń ṣòwò, wọ́n ń kọ́lé, wọ́n ń ralẹ̀, wọ́n ń ṣòwò. Òfin oníkùmọ̀ tẹ́ gbé dìde lórí pé nìkan ló sọ̀rọ̀, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ sí ìran Yorùbá, wa náà fi mú mọ́ra ni. Àwọn Yorùbá náà fẹnu jábọ́nú, ẹ̀yìn náà mú mọ́ra. Ẹ sì ti ní kó kú òun lù, ó kú òun lù, kí wàá tún ní tàwọn èèyàn yòókù, àtẹ̀ntọ́sà àtẹ̀ntí ọ̀sẹ̀ tí abẹnugan lé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara náà ń dà lúrú. Àwọn DSS sì ń wòran, wọn ò sì pé. Federal government sì ń wòran, wọn ò pé. Ẹ sì rò pé yóò lè rọ̀. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n pa wọn, tí wọ́n bà dúkìá wọn jẹ́ wọn ò lẹ́bí, wọn ò lára. La fi ń sọ fún yín pé ẹjọ́jú yín ọ̀la Yorùbá, ẹjọ́jú ẹ̀mí àwọn ẹ̀mí àní wọn wà lára àwọn tí wọ́n jọ ṣèpàdé, mùsùlùmí gbogbo wọn. Dáadáa tá a máa ń sọ fún yín nu, tá a ń sọ, táwa ń pariwo fún yín láti ẹjọ́ inú network ní àbí flagging, táwa ń pariwo láti ẹjọ́ yìí nìyẹn kí Yorùbá lajú. Ipò wo ni Yorùbá wà Nàìjíríà? Ipò ẹ̀yìn. Ìṣebí pé àti ẹ̀já mọ̀ kankan. Àwa la tó wà ní federal nísìn, gbogbo tí ń jẹ́pọ̀ agbára ọwọ́ wa ló wà ní ẹ tún rí wàá fín. Ṣé nígbà Fúlàní bẹ́ẹ̀ jọba, ẹnìkan lè bá Fúlàní dán wò. Tẹ̀rẹ̀ dùn sí. Kí ló dé? Wọ́n ní gbà ẹ̀yẹn wa tó sọ̀rọ̀, àwọn gbà pé ààrẹ ẹgbẹ́ ọmọ Yorùbá ní Bàrùtí local government, àwọn gbà pé ń tọ́sọ ọ̀dà kálẹ̀ akátá lọ ní láàfin ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó fẹ́ ọ̀rọ̀ gbẹ́ ẹ̀yìn àwọn Yorùbá kìíní kan, ẹni tó rí rẹ̀ ọ̀bá pé tí ọba mọ bẹ́ẹ̀ ṣe ń dá sọ̀rọ̀ kó gbẹ́nu ẹ̀ dákẹ́. Sọ̀rọ̀ mọ́lẹ̀ Yorùbá jù wá lọ, ọmọ àwọn tá a múlégbè nílẹ̀ Yorùbá jù wá lọ. Ọmọ ìtàn Bàrùbá àti Yorùbá ọmọ ju èmi ààrẹ òpìtàn lọ. Kí ni tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ìjọ táyé ti dáyé lèèyàn ti máa búra wọn, ìlú kọ̀ọ̀kan máa búra wọn lè bú ara. Àwa ayé àwa Àbàdàn, èébú tá a máa bú Ìlọrin ní Ìlọrin mèṣú jàǹbá. Àwa Èṣù jàǹbá gbogbo ìlú náà sì mọ búbàdàn ní òṣègbè bẹ́ẹ̀nbi olè gbé ń jàre olóhùn. Ìbàdàn wọn búbàdàn, Ìbàdàn náà tún búra rẹ̀ pé a kì í wáyé ká mọ̀ lárùn kan lára. Ìjà àgbòrò làrùn Ìbàdàn. Ìjà àgbòrò jẹ́ nǹkan rẹ̀, ká mọ̀ dàlúrú jẹ́ nǹkan rẹ̀. Ìjọba rẹ̀ ti dáyé nílùú kan tí máa ń búra wọn, ilẹ̀ èèyàn sì ti máa ń sọ̀rọ̀ sọ. Tẹ́nìkan bá sọ̀rọ̀ sọ, wọn á pè é, wọn á fún ní kìlọ̀, àìsọrú ẹ̀. Ṣùgbọ́n sáà tá à ń lò yìí, ìjọba àpapọ̀ dà bí Ìbàdàn ṣe tó ní ìsìn, àìmọye ọmọ tí èso ọmọ Ìbàdàn tó gbé tí bá ń sọ̀rọ̀ sí Ìbàdàn mí, èèyàn kàn máa wo ni pé à tàbá bẹ̀rẹ̀ sí ní fira wá pa mọ́ láwọn àwọn ọ̀rẹ́ mi kan, èmi àti Dr. Gbèsàbí náà, tàbá bẹ̀rẹ̀ sí ní fira wá pa, tàbá ń sọ̀rọ̀ pé àwa lọ kọ́ yé lọ́mọ ní rárá. Irú ẹ̀ mọ́ bẹ láàrin èèyàn sí èèyàn, láàrin ìlú sílùú a máa ṣe. Nígbò tí wàá ṣẹlẹ̀ ń tẹ́nìkan ti ṣẹ̀ ẹ lé ń lù ú, ẹ ṣe gbogbo ẹ̀, ní tó kù ni pé kò mọwọ́ kò mẹsẹ̀, ẹ wá fàbọ̀ sórí wọn, ẹ ń ba dúkìá wọn jẹ́, ẹ ń pa wọn, ẹ ń sá wọn ládàá, ẹ ń jí wọn lówó. Só ti wá là yín sẹ́yìn ni ọ́ là yín. Ìbẹ̀rẹ̀ òtòṣì yín bí ọmọ ọlọ́rọ̀ là ń rí. Àwọn tí bá ń fún yín lọ́wọ́ gbẹjà táwọn Yorùbá bá lọ, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ ṣe okòwò yín tẹ́ ẹ̀ mọ́ pa rẹ̀, ẹ jẹ́sẹ̀ bọ̀n ìyà. Wọ́n ń tì yín inú yín dùn, ẹ̀yin Bàrùbá, wọ́n ń tì yín inú yín dùn. Àtijọ́ wà òwò, àwọn òyìnbó wá ń ṣòwò, àwa náà lọ ń ṣòwò. Ọmọ Yorùbá airport mẹ́ta ló ń control ní England. Ẹ bá lọ káàkiri, àìmọye àwọn iléeṣẹ́ ńláńlá táwọn ọmọ Nàìjíríà ní l'Amẹ́ríkà, àìmọye àwọn tó jẹ́ dókítọ̀, àìmọye àwọn ọmọ Yorùbá tó ní yunifásitì l'Amẹ́ríkà. University of Ifá, ọmọ Yorùbá ló ní. Bẹ́ẹ̀ náà ni àwọn Bàrùbá ń bẹ nìbàdàn, wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń bẹ nípínlẹ̀ Ògùn, wọ́n ń bẹ nípínlẹ̀ Èkó tí wọ́n jólówó, táwọn olórin ti ń kì wọ́n ti pẹ́ láyé àwọn Dr. Sikiru Ayinde Barrister, àwọn Ebenezer Obey tí wọ́n ti ń kì wọ́n bọ̀, tó pé wọ́n jólówó, wọ́n jọlọ́lá. Èkó wọ́n ti rí tajé ṣe. Àwọn òwò kan bẹ tó pé àwọn ni wọ́n ń ṣe, àwọn Yorùbá gan ọba wọn ló dù ú kó tó di pé wọ́n ba gbogbo ẹ̀ jẹ́. Àwọn wo ni máa ta kọ́kọ́rọ́ ta gbogbo ẹ̀sẹ̀ báwọn gbóònà ní ìpínlẹ̀ Kwara lẹ́kọ̀ọ́. Àwọn gbóònà Ìgbómìnà, àwọn ni wọ́n máa ta kọ́kọ́rọ́ ta gbogbo ẹ̀, àwọn building materials, kó tó di pé wọ́n bàjẹ́ kí Ìgbò tó ajá kẹ̀ mọ́ wọn lọ́wọ́. Sọmọ Yorùbá mi ṣòwò èèyàn ju Kwara lọ. Bẹ́ẹ̀ bá láwọn ọmọ wa kan ń ṣòwò lọ́dọ̀ yẹn náà, láwọn ọmọ yín tẹ́ ń ṣòwò lọ́dọ̀ tó kálukú bá mọ̀ ní òsè. Ẹ bá lọ káàkiri, àwọn egede ní bẹ nínú oko wa tí wọ́n ń dáko tá a tulẹ̀ fún wọn, ẹnìkan kò fìyà jẹ wọ́n. Inú igbó làwọn egede ń gbé, àwọn náà ti ń gbé àárín ìlú, wọ́n ti ń kọ́lé, àwọn náà lẹ́gbẹ́ wọn ní baálẹ̀ tiwọn. Tẹ́nìkan kò sì fara ní wọ́n mẹ́sẹ̀ wà káàkiri ilẹ̀ Yorùbá nìyẹn láti Benue lọ́hùn-lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti míìsì mọ́ Yorùbá tẹ́ẹ̀tẹ́ lè mọ̀ pé gédé ní. Tẹ́lómi bá ń sọ̀rọ̀ gan-an, kò fẹ́ ọ̀fẹ́ gbọ́ Yorùbá ju èdè wọn gan lọ. Wọ́n ti fẹ́ Yorùbá, Yorùbá ń fẹ́ nínú wọn. Káwa ní kégede kan wá sẹ̀ káwa nígbà tá a mú àwọn egede ní 2022, October 2022, tá a mú wọn lọ́nà Ìjàyè lọ sí nípínlẹ̀ Ọ̀yọ́, nílùú Ìbàdàn, lórílẹ̀ Ìbàdàn, tó lọ sọ́nà Ìṣẹ́yìn, káwa ní pé gbogbo egede ló ti dáràn. Àbí àwọn egede tá a mú yìí, àwọn ọmọ ìpínlẹ̀ Kwara, àwọn ọmọ Ìlọrin ni wọ́n mọ̀ jí gbé, tí àwọn fìjìláńtẹ́ wá sì lọ́ọ́ fi ẹ̀mí lakú. Wọ́n ní 50 million làwọn gbà, táwọn ọ̀bá rí àwọn ọ̀pẹ nìkan. Wọ́n dẹ̀ ti ní 30 million, wọ́n ní táwọn ọ̀bá rí àwọn ọ̀pá lọ́la, káwọn èèyàn tí wọ́n tó bọ́nú gbé kó tó lọ́ọ́ fẹ̀mí lakú fáwọn èèyàn ti yín. Ọwọ́ adébẹ̀yìn wá ni wọ́n máa pa àwọn èèyàn tiwa. Fídíò mọ̀ ń bẹ̀, àwọn fìjìláńtẹ́ wa mọ̀ ní ìtọ́mọ̀ faragbọ́tá faragbọ́tá náà, àwọn fìjìláńtẹ́ wa wọ́n sì mú àwọn egede o. Ìjà wa torí ẹ̀ wá sọ pé gbogbo egede láwàá lé kúrò nìbàdàn o. Àmọ́ mọ̀ jíyàn gbé mọ̀ ni, wọ́n máa ń pààyàn mọ̀ ni. A sì sórí ẹ̀ sọ pé gbogbo egede dáràn.
Torí náà, ẹ jẹ́ á mọ̀ pé Yorùbá lásìkò yìí ní Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá lè sọ pé Yorùbá fún wa lásìkò, ìgbò lẹ fẹ́ sọ fún wa? Ìgbò lẹ fẹ́ sọ pò tí Yorùbá wà? Sọ́wọ́ ẹ̀yìn náà la sì tún wà ní àbọ̀wọ́ wájú, nítorí páwa la ní aṣíwájú, iná ló já bọ́ síwájú. Torí wípé tá a bá lè jẹ́ kó yé wọn nígbà àwọn Fúlàní bẹ́ńjọba, wọ́n ń jọ yàwọn èèyàn pé àwọn làwọn ń bẹ́ńbẹ́, àwa la wá bẹ́ńbẹ́ ní ìsìn, àwa náà wọ́n tún wá ń lù pa yìí o, wọ́n tún ń lù pa yìí. Mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe wá sí ká ṣe sùúrù bí eléyìí o, mi ò mọ̀ o. Wọ́n máa flag wa, wọ́n flag program àwọn ọ̀tá lọ síwájú. Wọ́n ń flag wa ní ẹ́ rí i pé bí ẹ ṣe ṣe ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn náà nìyẹn, tó ṣe pé shadowban wọ́n attack fóònù tí a fi ń ṣe program nígbà kó tó di pé Ọlọ́run bá wa gbà wá lọ́wọ́ wọn. Ní àwọn ti bẹ̀rẹ̀, àwọn ọ̀tá wọ́n pọ̀, àwọn alábọ̀dé náà, àwọn alábọ̀dé yẹn wa náà ń bẹ́nu wọn. Bákan náà, ṣe àgbàgbé pé nínú oṣù kẹta ọdún tá a wà yìí, gbogbo tá a ní náà ju oṣù kò tó oṣù 2 mọ́. A fẹ́ ṣe ètò ńlá kan nílùú Ìbàdàn tá a pè ní Pàtàkì Ìtàn Àwa Yorùbá. A fẹ́ ṣe ètò ńlá tá a pè ní Pàtàkì Ìtàn Àwa Yorùbá, ètò tó ṣe pé gbogbo ọmọ Yorùbá pátá iná la fẹ́ ká kópa níbẹ̀.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ, ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dí ìgbín torókùn ò lè gògògò kó má lébi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn baba wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wa lásìkò táwọn dágbodò àṣàgúnyán jẹ. Kọ́rọ̀ wa ọmọ dìgbà àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Ẹ bó ṣe nínú oṣù kẹta ọdún tá a wáyé náà ní gbogbo tó kù ju oṣù kan ààbọ̀ lọ tá a fi ṣètò yìí. GTB Bank, àwọn tá a bá fẹ́ dá sí GTB Bank ní 0725943605. Laji Abbas náà ní ẹ̀ bá lórí rẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ àwa tí a ti bá wa dá sí, àdúpẹ́ lọ́wọ́ àwa tá a ṣe àdéhùn pé a dá sí. Ètò ńlá ni o, Pàtàkì Ìtàn Àwa Yorùbá, ìní ó jà mọ ipò tá a wà, kì í ṣe ní Nàìjíríà nìkan, kì í ṣe láfíríkà, lágbàáyé. Ìtàn pẹ̀lú ẹ̀rí ni ètò ńlá àkọ́kọ́ ọdún ẹ̀rí. Bákan náà, mo rí báwọn yẹn ṣe ń pè mí pé kí ló ń ṣẹlẹ̀ ní Ìbàdàn, kí ló ń ṣẹlẹ̀ ní Ìbàdàn, gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè mí iná làwa náà gbọ́ pé lágbègbè Bódìjà iná ni ìṣẹ̀lẹ̀ iná ti ṣẹ́yọ ń bẹ̀. Á gbà bá wò ó, torí rẹ̀ máa ń sábà ṣẹlẹ̀, ó lè jẹ́ táǹkà epo àbí nǹkan míì ni. Èyí tó bá wù kó jẹ́, á jẹ́ kí á mọ̀ bóyá bó bá Tá a bá ti ṣe ìwádìí, torí lẹ́yìn ìgbà mo ti wà lórí ètò, mo dáwọn èèyàn tó ń comment ń sọ ẹ̀pá àwọn èèyàn wa, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹlòmíì ó fi kún. Ìlú Ìbàdàn náà lèmi wà tí mo ti ń ṣètò yìí. Ìlú Ìbàdàn ni mo wà tí mo ti ń ṣe ètò yìí lọ́wọ́. Á wò ó tá a bá ti mọ tó ń ṣẹlẹ̀ gangan. Iná ni ó lè jẹ́ táǹkà epo. Iná ni mo rò pé agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ti jáde sọ̀rọ̀ lé ní orí, wọ́n sì ti fi àwọn aráàlú lọ́kàn balẹ̀. Wọ́n ti fi àwọn aráàlú lọ́kàn balẹ̀. Bóyá nínú ilé ni o, bóyá ọkọ̀ epo ni o. Nígbà tí a bá ṣetán, á tọpinpin rẹ̀, á sì jẹ́ kí a mọ bó bá ṣe jẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fọkàn balẹ̀ o, kò sí wàhálà kankan, kò sí wàhálà kankan. Ó lè jẹ́ àwọn nǹkan èlò, ó lè jẹ́ ọkọ̀ epo, ó lè jẹ́ àwọn nǹkan èlò tó lè ró gbàmù, àwọn nǹkan tó lè bú gbàmù ó pọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ó fi àtẹ̀jáde, wọ́n ó fi síta. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ó fi síta. Ẹ jẹ́ ká fetí léde fún iléeṣẹ́ ọlọ́pàá. Àwọn mẹ́ta náà ni wọ́n agbọ́ròyìn pé wọ́n fara gbá nínú ìṣẹ̀lẹ̀ náà. Ọlọ́run ọba yóò fún wọn ní àlàáfíà. Ní a mọ̀ pé Adéyí Avenue ní Bódìjà ni ó ti ṣẹlẹ̀. Á farabalẹ̀, jẹ́ ká farabalẹ̀ nígbà bá wò. Gómìnà sọ̀rọ̀ lé lórí ilé àwọn ìgbìmọ̀ aláṣẹ ìjọba tọ́rọ̀ kàn àtàwọn òṣìṣẹ́ aláàbò wọ́n sọ lé. Ẹ jẹ́ káwa náà sì máa wọnú àwọn ìwé ìròyìn tó bá jẹ́ ojúlówó, kì í ṣe àwọn ìwé ìròyìn tí wọ́n máa ń gbègbè kúgbè, àwọn ìwé ìròyìn tó jẹ́ ojúlówó tí ìjọba fi ọwọ́ sí, ká wò gbogbo ẹ̀ náà ni wọ́n tọpinpin èyí tó bá jẹ́ ojúlówó ń bẹ̀. Kì í ṣe àwọn ìwé ìròyìn àjàrà bùkà tó gbé wọ́n kàn máa ṣàfẹ́ wá ibi táwọn ó ti sọ̀rọ̀ náà pé Vanguard ti gbé, Punch ti gbé, BBC ti gbé, Daily Post ti gbé, Sahara Report náà ti gbé, The Cable ti gbé. So àwọn irú àwọn ìwé ìròyìn tó jẹ́ ojúlówó báwọn wọ́n ti gbé. So ẹ jẹ́ ká lọ kà á, á mọ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bá a ṣe sọ, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, inú oṣù kẹta ọdún tí ń bọ̀ yìí náà la fẹ́ ṣe ètò ńlá tá a pè ní pàtàkì ìtàn àwa Yorùbá. Ẹ jẹ́ á dá sí i, ojúṣe gbogbo wa ni. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti bá wa dá sí i. Hall ńlá ni a fẹ́ lò, ta ètò ńlá sì ni pẹ̀lú tó ṣe wípé bá a ṣe fẹ́ máa ṣe lọ́dọọdún nù ká fi ọdún yìí bẹ̀rẹ̀. Yorùbá a nítàn, a ní àṣà, ìtàn wa ò gbọ́dọ̀ parẹ́, ìtàn wa ò gbọ́dọ̀ parun. Àwa tá a bá fẹ́ dá sí òǹkà ẹ̀rọ ilé ìfowópamọ́ tá à ń lò náà ni ní iwájú wa. A tó lo jíǹgù náà láti máa ta àtàrí lálẹ́. Bó bá ṣe ń lọ o, bó bá ṣe ń lọ, a mọ̀ jẹ́ ká mọ̀ ní ìjọba ìbílẹ̀ Bàrùtí níbi tí ẹ̀mí àwọn èèyàn wa ti wà nínú hílà ìlú. Wọ́n sì ń pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ kí wọ́n gbà wọ́n o. A fẹ́ kí ìjọba àpapọ̀ kó àwọn ọmọ ológun lọ sí agbègbè náà. A fẹ́ kí ìjọba àpapọ̀ kó àwọn ọmọ ológun lọ láti lọ dáàbò bo àwọn èèyàn wa o, torí wípé apààlà pẹ̀lú wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Tí wọ́n bá ń pa àwọn èèyàn wa o, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní fọwọ́ lẹ́rán o. Kọ́mọ́ bá wà á di pé yóò búrẹ́kẹ́ tán. Ìjọba àpapọ̀, ẹ gbé ìgbésẹ̀ o. Èèyàn lè máa pààrọ̀ tiwa o, ká wá máa sọ ẹ̀já ṣe sùúrù. Àbẹ́yẹn bá ń pààrọ̀ wa, àwọn ò ní sọ pé ẹ̀já ṣe sùúrù o. Ẹ̀já wọ́nà bí kíni o bá ṣe dáàbò bóra wa. Ọ̀nà téèyàn sì lè fi gbà dáàbò bo èèyàn pọ̀. Ẹni tó bá fẹ́ pa mí, tí n bá kọ́kọ́ pa, ìjọba mọ̀ pé òun ló kọ́kọ́ fẹ́ pa mí o. Wọ́n ń sun dúkìá, wọ́n ń ba dúkìá jẹ́, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń fara ní àwọn èèyàn wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tọmọ wẹ́wẹ́ ń bẹ́nu igbó báyìí. Ẹlòmíì ibẹ̀ wọ́n bí sí. Torí náà, ẹ jẹ́ kí à ń rọ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Kwara ìgbégbèsè. A dẹ̀ ń fẹ́ kí ìjọba àpapọ̀ ó pe abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kwara lórí ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ yìí. Títí ìgbà tá a tó pàdé, Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi, oníbodè ilẹ̀ Yorùbá, olóyè ilẹ̀ Ìbàdàn yín náà ni o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, the best historian of our time. Títí ìgbà tá a tó pàdé ní a máa wí pé ejò kò ní rọ̀lù rè pé láyè kó dúró, ire o.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ ìgbín torókùn ò lè gògògò kó má lébi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká Jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn baba wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wá lásìkò táwọn dágbodò àṣàgúnyàn jẹ. Kọ́rọ̀ wa ọmọ dìgbà àwọn aláwọ̀ funfun ní ó padà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.